Queen Afọláṣadé o. Afọlákẹ́mi Ashley Ayọ̀bádéyẹyẹ Ògúnwùsì gbéra nílẹ̀ wọ́n ní ń ké sí. Ayé òjẹ́jẹ́ ẹlẹ́ẹ̀kejì, ayé òòṣà, ayé ẹkùn, yèyé omi Oòduà, ẹ̀kú ọdún o. Ó yá máa jó, máa yọ̀. Queen Ashley. Máa jó, máa yọ̀ ṣẹ̀ṣẹ̀. Òní lọ́jọ́ bí rẹ̀ o, máa jó. Yèyé omi Oòduà, rọra máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Omi Ṣadé, rọra máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Èyí fún jòwó, èyí mẹ́nugún, àdúmáradán. Aya ọba, rọra máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Aládùúkẹ́bọ̀dé ń ó fọ̀hún ẹnu mi. Olórí Ashley Afọláṣadé Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì mọ́ bọ̀ lọ́dọ̀ mi. Aya ọba, aya Ọlọ́fin Àdìmúlà mọ́ bọ̀, ebi wọ̀ ni ń ké sí. Aya ẹkùn Omiṣadé, yèyé omi Oòduà, aya olórí aládé gbogbo àpọ́nìṣẹ́gi, odù ayọ̀ Ọ̀rúnmìlà. Aya Àkàndé olówó yẹ̀yẹ̀ ṣe bí wọ́n ní ń pè ní gbèjègbèjọ. Bẹ́tì rẹ bá ń já ọmọ mi kan ọmọ ní pèrè iyeye, ó ti lé lọ́dún kan lónìí o. Ara pápá là á bẹ́tù, ibi gíjàgíjà là ń bẹ́kùn. Ara fi ń dábàá yìí ní tìrẹ́fẹ́. Òjòjò níṣòwò kó mọ̀lẹ́ náà jà kókókó lára rí ó mọ̀ bá wọn lé. Olówó tí fowó ṣàánú nínú rẹ̀. Ọjọ́ bàbá yìí ká mọ̀ rẹ̀ lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Lágbóolé àdàgbà nílùú Ilé Ifẹ̀, ọmọọba àdàgbà kọ́mọ yẹ̀kù ọ̀ọ́ni. Ọmọọba lápò gídò, ọmọbìnrin méje méje, olórí Afọláṣadé o. Igi dára ṣá, ajímásàpọ̀n àgbàgbárígì ẹranko bí ẹkùn, ọmọ olúfẹ̀ àbúrẹ́ ni ọmọ adádé owó rẹ̀ mọ́. Ìpè lọ́ọ̀ ní ẹ̀rù jẹjẹ, wọ́n ní a kì í dúró dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni. A kì í bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ká tó kí wọ́n nífẹ̀ẹ́ òye lágbo. Olórí Afọláṣadé tó ń ga tó ń bẹ̀rẹ̀ lá kí wọ́n nífẹ̀ẹ́ òǹtolú. Bọ́lẹ́yìn tó bá kí wọ́n nífẹ̀ẹ́ òye tí ó bá pa gbogbo ẹbọ ni wọ́n fi rú wọn rú. Ọmọ ní fìtílà kan rẹ́bẹ́tẹ́, iná ò ní kú níbẹ̀ tọ̀sán tó rúbẹ̀ ní bàbá yín ti kàwé ẹ̀yọ. Ọmọ lọ́dọ̀ kan ò tẹ́rẹ́rẹ́, ọmọ lọ́dọ̀ kò ta rárá. Ọdún tọ̀sán wẹ́rẹ́kẹ́ tó lọ́sàn wẹ́rẹ́kẹ́. Queen Afọláṣadé Ashley, ọdẹ́yìn kùlé ọ̀sìnlẹ̀ ń ló dá bàtọ̀, ọdẹ́yìn kùlé adéláwẹ̀ ń lọ́dọ̀ òkun. Onípele ojú ò gbọ́dọ̀ bù mú, abàbàjà wọn ò gbọ́dọ̀ bù sọ́sẹ̀. Ṣègèdè onísọ̀bọ̀rọ̀ ni ó mú mi odò náà gbà sọ̀bọ̀rọ̀ ojú rẹ̀ wù mí ibi dandan kó mọ́ bá lábẹ́. Ó ti sọdún ọdún nínú. Èmi ọmọ rí ọwọ́ bí ìran ní títàn oníjó tán egbò níjó orógùn gbà mí gbà mí lẹ́lẹ́. Ẹ̀mí rí àgùn ọkàn rí abalẹ̀. Wọ́n wá dàgbà nílé ayé ó ní fọdún èyí ṣàṣemàdù kẹjàǹtàlẹ̀ mi jẹ́ ọmọ wọn ní Kútọ́ọ̀nù. Queen Ashley Afọláṣadé Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì. Yèyé omi Oòduà àṣeyí sàmọ́dún o.